QHTV láyé. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á tún máa kí n pé ní gbogbo ibikíbi tí ẹ bá wà àti ní gbogbo àyíká àyè tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ jẹ́ á máa sọ fún yín pé ìkànnì wa ibẹ̀ la tún ń kíra wa káàbọ̀ sí o. Òun náà ni ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ ti mọ̀ pé lọ́jọ́ tí olówó ń gba owó, tí aláṣọ ń gba aṣọ, ìfẹ́ la ní sí gbogbo ọmọ Yorùbá tó wà jákèjádò àgbáńlá ayé, tí a dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a ní fi ìgbà kankan jẹ́ kí tí yín ó di lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń lọ. Ṣùgbọ́n tí a bá rí nǹkan kan tó yẹ ká fẹnu kò tàbí nǹkan kan tó yẹ ká ṣàlàyé, kò sí ìdí kankan tí a fi ń ṣe bẹ́ẹ̀ kọjá wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa, àwa ò ní fẹ́ kí nǹkan kan ṣe yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa, àwa ò ní fẹ́ kí a máa máa rí yín bá ní gbogbo ìgbà. Mo sọ kinní kan lórí ètò bíi 2 days ago pé àwọn èèyàn míì ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá gbọ́ ìròyìn kan, àgàgà lórí ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ tàbí lórí ẹni tí wọ́n bá fẹ́ràn, inú wọn ò ní dùn, ọkàn wọn ò dẹ̀ ní balẹ̀. Àwọn ti máa lérò wípé bí àwọn ṣe gbọ́rọ̀ yẹn bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Wùmí tó jẹ́ wípé bóyá distraction ní ká pè ní o, bóyá àwọn yẹn kàn ń sọ tí wọ́n ń fẹ́ nítorí kán lè máa rí èèyàn wo nǹkan tí wọ́n ń sọ ní o, bóyá wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ máa dà àwọn èèyàn láàmú ní o, èmi ò mọ reason, torí pé wọ́n ní ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀dọ̀ tiwa náà máa máa darí kọ́ọ̀sì wọn á láwọn gbàgbọ́ nínú wa pé tó bá fi lè mú wa tá a bá ti sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn ò gbàgbọ́ pé nǹkan yẹn, àwọn ò gbàgbọ́ pé ó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ gbọ́, wọn ti mú Wùmí, wọ́n lọ́wọ́ ti tẹ̀ níbi tó ti ń sá lọ sí Canada. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ kan bẹ tá a máa tún fún yín láàrin yẹn. Wọ́n lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Àwọn kan tiẹ̀ ní wọ́n ní Interpol ti mú ibi tó ti ṣe mistake. Wọ́n ní Interpol ti mú, ṣé bẹ́ẹ̀ tí Interpol bá máa mú, ṣé bí ìlú tó bá sá lọ ní Interpol ti máa mú nítọ̀hún. Àwọn kan ní wọ́n ti mú ní bọ́dà. A máa sọ púpọ̀ tá a dẹ̀ máa ṣàlàyé àwọn kankan fún yín lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fẹsẹ̀ kan dọ́dọ̀ onígbọ̀wọ́ iléeṣẹ́ tí ó ń ṣe onígbọ̀wọ́ ètò, ìkan nínú àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. A sọ fún yín pé tòló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló létò. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n believe nínú iṣẹ́ tá à ń ṣe. Wọ́n dẹ̀ sọ pé ká máa bá wọn polówó ọjà wọn lórí ètò. Bá a dẹ̀ ṣe ń polówó wọn náà la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wa patronize wọn. Iléeṣẹ́ OEA Apps, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé a ti ń polówó fún yín, àtàwọn àti wọn a dẹ̀ ti jọ wà tipẹ́tipẹ́, nítorí pé àwọn product wọn dáa, àwọn tó dẹ̀ ń rà wọ́n kàn sára wípé wọ́n try, wọ́n lóògùn wọn dáa gidi gan. Ṣe rí iléeṣẹ́ ọ̀dọ̀ wọn, àwọn tó ti ń gbọ́ tẹ́lẹ̀ kò ní tuntun sí wọn mọ́, ṣùgbọ́n fáǹfààní ẹ tí ò bá gbọ́ rí, wọ́n máa ń ta àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe lọ́nà tìgbàlódé fẹ́nikẹ́ni tó bá ní àìsàn kan nínú ara ẹ̀ tàbí ẹni tó bá ní àrùn kan nínú ara ẹ̀. Ẹ gbìyànjú kẹ́ ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ alálùbáríkà ni tó jẹ́ pé tẹ́ bá ti ń gbé àwọn oògùn wọn lura, àìsàn náà ó dẹ̀ máa sá kúrò. Bákan náà, wọ́n ní ká sọ fún yín nípa ọṣẹ kan tí wọ́n jogún lọ́wọ́ màmá tó bí wọn, torí màmá wọn àwọn eléwé ọmọ níjẹ̀bú Òde ni wọ́n níjọ́hun.
Ọ̀dọ̀ màmá wọn náà làwọn ti jogún ọṣẹ yẹn. Wọ́n pọṣẹ yẹn ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ra ọṣẹ yẹn láti 2021 tá a ti ń polówó wọn, àwọn èèyàn ń ròyìn fún wa pé ọṣẹ yẹn dáa. Iṣẹ́ wo lọ́ṣẹ yẹn wá ń ṣe? Wọ́n ní ẹnikẹ́ni tó bá ní spiritual problem, àbẹ́ni tó bá jẹ́ pé gbogbo nǹkan tó fẹ́ ṣe, ẹ mọ̀ kéèyàn máa lé nǹkan kó má bà, àbí èèyàn ti ń ṣe nǹkan kan kò tẹ̀ yẹn lọ́wọ́, àbí gbogbo nǹkan tí èèyàn bá dáwọ́lé kò rí bí èèyàn ṣe fẹ́, ọṣẹ Túnde wọn lẹ́nu tó bá lò, tó bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó bá dàbí ọwọ́ burúkú lára ẹ̀ á dẹ̀ kúrò, ọ̀nà onítọ̀hún á sì là sí rere. Ẹ gbọ́ ìpolówó, lẹ́yìn ìpolówó kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn pé ìlera gbogbo èèyàn ni ó jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ wá gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn gangan, kẹ́yìn náà lè láǹfààní àti pè wọ́n kí wọ́n lè bá yín sọ̀rọ̀. +1, no sorry, tí wọ́n ṣe one, ẹ cancel one yẹn. OEA apps, OEA nọ́mbà tí wọ́n lè léyìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Tó ẹjá tẹ̀wájú lórí ètò kí ẹ lè láǹfààní àti mọ ibi tí à ń gbé ọ̀rọ̀ lọ. Ṣe rí ọ̀rọ̀ ó ṣe wù mí, ò ṣe wù mí, wọ́n ní nǹkan tí ó ń pa olóko lẹ́kún òun làparò fi ń rẹ́rìn lórí ọ̀rọ̀ náà. Tó ayé bọ̀bẹ̀ kí àwọn ará lè.
Ẹ a kí gbogbo wa pé a kú àsìkò yìí, a kí gbogbo wa pátápátá pé àtúntìdé náà ni àtúntìdé sórí ètò bá a ṣe máa mú wa. Àwa ẹ̀yin láàmú bá láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi náà Àwa náà máa wá, kò ní sú àwa náà.
Àwa náà ó dẹ̀ máa wá. Àmín.
Tí wàá ti sú wa, ẹ máa rí wa. Orúkọ tèmi náà dàbí bọ́lá lágbàájú tó gbẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òní yẹn. Ẹ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tí olóko fi ń sunkún, àparò fi ń Ọ̀rọ̀ ikú Mohbad, bí mo tiẹ̀ jẹ́ pé mo sọ fún yín nìkan bí ọjọ́ 2 sẹ́yìn pé tá a bá ní ká wò ó normally fúnra wa, ó yẹ kọ́rọ̀ yẹn ti sú wa, ṣùgbọ́n nítorí pé a ti ṣe àdéhùn kan wípé nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, a jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìgbà tá a bá jọ rí ìdádìí ọ̀rọ̀ yẹn, òun làwa náà tó máa padà.
Àparò fi ń rẹ́rìn.
So ṣẹ̀dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ilé ẹjọ́ tó ránṣẹ́ pé Naira Marley àti Sam Larry àti Prime Boy, àwọn máa jókòó. Àsìkò dẹ̀ ti tó báyìí. Ìyẹn ilé ẹjọ́ coroner ní Kòròdú, àsìkò yẹn ti tó. But lórí ọ̀rọ̀ ti Wùmí, ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ jọ̀ọ́, lẹ́yìn ilé tá a fẹ́ sọ yìí, ẹ má pè wá lórí ọ̀rọ̀ Wùmí mọ́. Tí a bá rí nǹkan kan lórí ọ̀rọ̀ Wùmí, whatever tẹ́ bá ti gbọ́ lẹ́nu àwọn oríṣiríṣi tó máa ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin ẹ kà kún wípé QH Radio tí ì sọ̀rọ̀. Ẹ má wulẹ̀ máa pè wá pé ẹ gbọ́ wọn náà ti mú Wùmí, ẹ gbọ́ wọn náà ti ṣe kíní kan fún Wùmí, ẹ gbọ́ kíní kan ti ṣe fún Wùmí. A sọ fún yín lọ́jọ́ sí pọ̀rọ̀ Wùmí kò ní nǹkan kan ṣe pẹ̀lú lílọ sí anywhere lásìkò yìí. Wùmí ò tó bẹ́ẹ̀ kó ló ń fẹ́ lọ síbi kankan lásìkò yìí. Ẹ má jẹ́ káwọn èèyàn fún yín ní hypertension. Kí ló fà á tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ó tó èèyàn bíi 10 tó pè wá, àwọn gbọ́ lórí YouTube, àwọn kan wọ́n ní Wùmí ti ń sá lọ, wọ́n tiẹ̀ lọ́wọ́ ti tẹ̀ báyìí. Ẹgbọ́n sí lóòótọ́ ni sọ́wọ́ ti tẹ Wùmí? Ẹgbọ́n wọn láwọn Interpol ti mú, àwọn kan ní wọ́n ka mọ́ bọ́dà. Ní gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, àwa ò mọ nǹkan kan pa ẹ̀, torí pé a ti sọ fún yín lórí ètò pé Wùmí ò lè lọ sẹ́niwèé for the fact pé àwọn ọlọ́pàá ò tí ì gbé síta gbangba láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe sọ fún yín jò ní pé Gbogbo táwọn ọlọ́pàá ṣe, wọ́n ti jẹ́ kó yé wa pé gbogbo ẹ̀kọ́ làwọn lè máa gbé síta. In fact, wọ́n láì mọye èèyàn gan làwọn ti fọ̀rọ̀ wá lẹ́nu wò lábẹ́nú tẹ pé tán bá ní kí gbogbo ayé máa gbọ́, àwọn míì máa gbàṣírí yẹn tí wọ́n dẹ̀ máa sá lọ. Ayé bọ̀bọ̀ lórí ọ̀rọ̀ ti Wùmí, bí ìpè tó ṣe dún nìyẹn o. Wọ́n náà ti mú Wùmí ní bọ́dà, wọ́n náà ti mú ní wọ́n náà Interpol tó ti ra mú.
Ẹ ṣeun.
Wọ́n níbi tó ti ń sá lọ. Kí la fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn pípọ̀ ìbáyìí?
Ẹ ṣeun, olóòtú. Gbọ́dọ̀ jẹ́ pé olóòtú kan ti ń gbẹnu mi sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan, ṣùgbọ́n a lè rí ká mọ̀ sọ náà ni. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun, olóòtú. Èyí tèmi rí pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yìí lálàkọ́kọ́, ẹ mo fẹ́ rí bí ẹni pé àwọn èèyàn gan wọn ti fẹ́ wọn mọ̀ ẹ́ pé kì í ṣe pé wọn fẹ́ jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ Lagos State Chapter, pé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kánú wọn mọ̀ pé àwọn ọlọ́pàá wọn sì ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Gbogbo èyí tá à ń gbọ́ lónìí, tá à ń gbọ́ nípa Wùmí, mi ò rò bóyá gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀. Ẹni tí a dẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣe tábà tẹ̀ ń sọ̀rọ̀ Wùmí nìsín, Wùmí gan ti ju celebrity lọ báyìí, torí kò sí gbogbo àgbáyé tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad.
Ilé apariwo ẹ̀ tọ̀hún apariwo ẹ̀.
Ẹni tó bá dẹ̀ ti gbọ́rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, wọ́n mọ̀ pé definitely wọ́n máa dárúkọ Wùmí.
Wùmí tó jẹ́ ìyàwó ẹ̀.
Tá bá dẹ̀ sọ̀rọ̀ Wùmí tá à ń sọ yìí, a máa rí pé bó tiẹ̀ jẹ́ pé kò mọ kankan nínú case, àbí bó tiẹ̀ jẹ́ pé ó mọ kankan nínú case tó ń ṣẹlẹ̀, but for the fact that wípé ẹ case tó ń lọ lọ́wọ́ yìí, olóògbé tá à ń sọ̀rọ̀ yìí, òun àti olóògbé wọ́n jọ bímọ pọ̀ ni. Àwọn dẹ̀ mọ̀ bí ìyàwó olóògbé tó jẹ́ pé wọ́n jọ wà pọ̀ láti gbogbo ìgbà náà ni kó tó di pé olóògbé jáde láyé.
Ọlọ́jọ́ dé.
Kádà wá gbàgbé pé níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry tọ́tọ́dẹ̀ sì wà ní case tí wọ́n wà ní cell tọ́dẹ̀ ń jẹ́jọ́ lọ́wọ́, èyí tí ò lè gbà wọ́n yẹn láàyè láti travel, tó yẹ pé àwọn gan outside náà wà tó fi ránṣẹ́ pé wọ́n wálé. Wọ́n dẹ̀ Naira Marley àti Sam Larry tó fi ránṣẹ́ pé wọ́n wálé, wọ́n dẹ̀ ń bẹ ní Nàìjíríà nísìn, wọ́n dẹ̀ ń bẹ tó ti ń lọ tá ń bọ̀ fún investigation ní under àwọn Lagos Police custody.
Ìyẹn àti
Tá bá wá wo ọ̀rọ̀ Wùmí, lóòótọ́ a mọ gbogbo ẹ̀sùn tó ti wà lórí Wùmí látàrí pé gbogbo ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó wà àti olóògbé tó ti jọ ṣe fúnra wọn, tí fídíò dẹ̀ jáde táwọn èèyàn rí ètò wọn fẹ́ rí mú jáde níbẹ̀ nípa ọ̀rọ̀ Wùmí kò sọ̀rọ̀ Wùmí, òun àti ọ̀rọ̀ tó wà àti Mohbad tí wọ́n jọ ní. Ìyẹn ò wá ní pé káwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kán dẹ̀ dẹjú sílẹ̀ pé kí Wùmí wá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà àbí kó wá travel. Ẹ pa òwe kan bí màtí màmí ṣe pa òwe yẹn, ṣùgbọ́n òwe yẹn dàbí pé ètò àfi mú Wùmí kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ káwọn ọlọ́pàá Lagos State Chapter káwọn gán mọ̀ pé àwọn ti ta epo sí aṣọ àlà ara wọn nìyẹn. Nítorí pé mo máa ń sọ pé bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa a ò tiẹ̀ gba àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ mọ́ látàrí ìwà tí àwọn kàndánù rẹ̀ sí ara wọn kan ti wù tẹ́lẹ̀ rí. Torí pé a lè sọ pé gbogbo wọn ni ò dáa, àwọn kan ń ṣiṣẹ́ takuntakun bí iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe títí dòní, ṣùgbọ́n àwọn kan náà tó jẹ́ pé kàndánù rẹ̀ sì ni wọ́n tán ti ta epo sí aṣọ àlà wọn, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká gba àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà gbọ́ mọ́. Ṣùgbọ́n títí di àkókò yìí, olóòtú a máa ń sọ̀rọ̀ kan pé tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, èmi ò rò bóyá pé wọ́n máa mú ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n máa mú ní bó ṣe mú yìí. Ká má ṣe gbàgbé pé ọjọ́ tí Mohbad kú kò pẹ́, bóyá ọjọ́ 2 àbọ̀jọ́ kẹta ẹ̀ níjà kan ṣẹlẹ̀, bóyá alọ́fà ló dẹ̀ ṣẹlẹ̀ léṣà táwọn kan para wọn bí àwọn cultist. Wọ́n dẹ̀ para wọn gbà yẹn.
Ìṣàgámù.
Ṣé Ṣàgámù ni? Wọ́n dẹ̀ para wọn tó yẹ pé títí dìsìn àgbọ̀n kankan mọ́ nípa ẹ̀.
Kódà wọn léèyàn bíi 20 ló kù.
Yes, àgbọ̀n kankan mọ́ nípa ẹ̀ dé pé Wọ́n á tiẹ̀ dárúkọ ọ̀dọ́ ni wọ́n.
Ọ̀dọ́ làwọn náà.
Àwọn náà lẹ́bí, àwọn náà ní family, àwọn náà lára.
Àárín tó níyàwó tó ti bímọ náà.
Ṣùgbọ́n káwá wò látìgbà tí olóògbé ti kú, Mohbad mọ́lẹ̀ tó ti kú, ó nìkan kọ́ lórí tí ò kọ́kọ́ kú. Ṣebí Dagrin náà kú.
Ariwo Dagrin ò tó báyìí.
Ariwo Dagrin ò tó báyìí.
Kò tiẹ̀ Tó ìdá mẹ́ta.
Kẹ́tì ẹ̀ pariwo Dagrin gan, àwọn ọlọ́pàá ò tiẹ̀ dìde pé a fẹ́ ṣe investigation, kí ló tó fi l'accident, ẹ kí náà fún mu àbí kí ló ṣẹlẹ̀.
Torí pé fúnra ẹ̀ ló lọ l'accident, wọn àdé sọ pé ta ló bá jà kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n káwá wo nípa látìgbà tí ìjọ tí Mohbad ti kú kò tó ọ̀sẹ̀ kan o. Kìkì dẹ̀ ṣe pé after one month ni àwọn ọlọ́pàá dìde sọ̀rọ̀ Mohbad. Bó ìjọ tí Mohbad ti kú tá ti sí ọjọ́ kejì báyìí ni ariwo Mohbad Táwọn ọlọ́pàá ti dìde, wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀ lórí ìgbésẹ̀.
Táriwo lọ. Nígbà òdìjọ́ kẹwàá tó ṣẹlẹ̀ náà ní àfikún lọ wó òkú yìí.
Ipe Àfikún lọ wó òkú, wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀. Táwọn kan ti ń sọ pé irọ́ ni, àwọn ọlọ́pàá Nàìjíríà ò lè ṣe é, pé wọ́n gbọ́dọ̀ gbowó ni. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀.
Ṣùgbọ́n wọ́n surprise everybody.
Wọ́n surprise everybody, wọ́n dẹ̀ lọ wó òkú.
Wọ́n lọ
Àdùgbò dẹ̀ ti wó òkú ní investigation ti bẹ̀rẹ̀ láti apá àbìkan síbi kan, wọ́n dẹ̀ mú everybody. Bọ́n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wa ni wípé kì í ṣe gbogbo àwọn tí àwọn ọlọ́pàá bá ń mú tán bá interview ní everybody ó máa gbọ́ o. Kì í ṣe gbogbo àwọn táwọn ọlọ́pàá bá place arrest fún, àbí ẹni tán bá mú, àbí ẹni tán bá ṣẹ̀, àbí ẹni tán bá fi lẹ́tà ránṣẹ́ sí pé àwọn fẹ́ rí ní station láàmú gbọ́ o. Bó tẹ̀ jẹ́ pé àwọn journalist tán follow ẹjọ́ yẹn, wọ́n mọ̀ bọ̀, kì í ṣe gbogbo ẹ̀ ní journalist tó máa sọ síta pé ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, àwọn ọlọ́pàá ti invite ẹni báyìí, wọ́n ti mọ ẹni báyìí, àwọn ọlọ́pàá ti pẹ́ ẹni báyìí, wọ́n ti fìwádìí ọ̀rọ̀ wọ ẹni báyìí lẹ́nu wò. Kì í ṣe gbogbo ẹ̀ ni wọ́n á máa gbọ́. So látàrí èyí ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn DS wa, àbáwọn tí wọ́n ń follow YouTube, àbáwọn tó ń follow social media, ló dàbí pé ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ Mohbad dé, ó kù kò fẹ́ yé wọn tó mọ́.
Fẹ́ yé wọn tó mọ́.
Náà ń rò bóyá pé bóyá àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun, bóyá làmì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń di case mú, wọn sùn débi pé wọ́n máa wo, because case táwọn ọlọ́pàá bá ti dì mú, wọ́n gbọ́dọ̀ wádìí.
Ó kù gẹ̀ǹgẹ́rẹ́ báyìí. Bí ìgbà tí ìjàpá bá díyàn lọ́rùn àkìlọ̀ kọ́ kínní inú etí odò báyìí.
Fínífíní. Bẹ́ẹ̀ Alákàn.
Alákàn. Tó bí wọ́n bá díyàn báyìí.
Wọ́n gbọ́dọ̀ wádìí fínífíní, kì í ṣe pé wọ́n á fi é mú bí yóò wá di at the end of the day àwọn ọlọ́pàá wá di pé "I'm sorry, ẹ má bínú, a ṣe mistake ń bí ni."
Àwa di ẹ̀ mọ́ bínú, àṣe mistake ni.
Ọ̀rọ̀ ọlọ́pàá ò lè ṣẹlẹ̀. So la fi ní pé ká máa ní sùúrù.
Ká ní sùúrù.
Ìyẹn lápá bẹ́ẹ̀ ni.
Lápá ti bẹ̀ yẹn.
Ẹ jẹ́ bọ́ sórí social media kí n tó bọ́ sórí ọ̀rọ̀ yín.
Orí ọ̀rọ̀ ti wò ókè.
Ṣé rí ọ̀rọ̀ social media, ó dàbí pé òun kálukú wá sórí social media wá ṣe tiẹ̀ ní o. Bí ọ̀rọ̀ tí màmá kan sọ ń gbà kan pé ẹni tó ń mu gàrí àtẹ̀pà wá di ẹni tó ń jẹ búrẹ́dì àtẹ̀yìn lórí social media ní ìsìn nípa ọ̀rọ̀ Mohbad. Nígbà tí ẹ sọ̀rọ̀ ńgbà yẹn, ọ̀rọ̀ yẹn jẹun tó pààyàn lẹ́rìn, ṣùgbọ́n téèyàn bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, èèyàn á rí i pé ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tí màmá yẹn sọ. Ọ̀pọ̀lọpọ̀ mẹ́ta kan jáde wá kàn fúrẹ́mù ọ̀rọ̀ jáde nípa ọ̀rọ̀ Mohbad lórí social media.
Ẹlòmíì àdébò ṣe wẹ̀ tán báyìí, òun pàdé ẹ̀ ń ta ni.
Ẹlòmíín sọ pé ẹ àjọsùn lánàá, àjọjí láàárọ̀ yìí ni Mohbad rán mi iṣẹ́ lójú oorun, ó ṣe kínní, ó ṣàwò. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ tiẹ̀.
Àti ẹ̀dùnkẹ́ gbogbo ìyẹn ti lọ.
Bẹ́ẹ̀ ẹnìkan náà jáde tó ń pariwo tiẹ̀, tó ń sọ pé yẹn tó bá ra mọ́tò fún bàbá Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe tiẹ̀ lórí social media.
Oríṣiríṣi ni.
Ìyẹn ni ọ̀rọ̀ social media. Social media ẹ̀dẹ̀ ni wọ́n ti fi ṣí àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lọ́nà, torí àwọn ara àwọn tí wọ́n ṣì lọ́nà, torí pé àwọn tí ń wọ ọ̀nà, àwọn rí pé àwọn tí wọ́n wrong place lọ làwọn tí wọ́n ń pe Alhaji Quadri pé àwa ti rí ẹ dákun báyìí kàṣà báyìí kọ́ wòdì.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, à ń gbọ́ nǹkan báyìí mo láti ẹ má tẹ̀lé irú ọ̀rọ̀ báyìí mọ́.
So nípa ọ̀rọ̀ Wùmí tá à ń sọ Nípa ọ̀rọ̀ Wùmí tá à ń sọ yìí, ẹ jẹ́ èmi fẹ́ sọ fáwọn tó bá ń gbọ́ wa àtàwọn tí wọ́n ti gbọ́ táwọn máa gbọ́ wa létà wípé ọ̀rọ̀ Wùmí tá à ń sọ yìí, ẹ jẹ́ ká ní fọkànbalẹ̀ pé Wùmí ò lọ ibì kankan.
Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ báyìí mọ́. Kẹ́ ẹ tó bá wa sọ fún àti ò bá gbọ́ wa.
Tó bá ti à jẹ́ pé Wùmí padà escape kó lórílẹ̀‐èdè Nàìjíríà, káwọn ọlọ́pàá tó wà ń dúkẹ́ sí mọ́ pé wọ́n ti ta epo sí aṣọ àlà wọn tí kò dẹ̀ lè rí bẹ́ẹ̀. Ẹ rí bí mo ṣe gbé ọ̀rọ̀ mi gbà wò lè bí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ṣe ní bó ṣe ń wò pé ṣebí ìyá Wùmí, ṣebí ọlọ́pàá ni.
Níwájú ta ni àti ta ni? Wọ́n á wá ní kó máa sá lọ.
Ó dẹ̀ ní rank, ó dẹ̀ ní rank.
Ṣé bọ́nú wọn mọ̀ kankan pa ìkí ló fẹ́ sá lọ fún?
Tí Wùmí bá tiẹ̀ wá sá lọ, ṣé ìyá rẹ̀ ó sá lọ ni?
Ah, ah, ẹlẹ́ṣẹ̀ òde ní sáńgbà tí wọ́n lé.
Níbo ló ti ẹ jẹ́ kàtà abira lè níbo ló fẹ́ sá lọ?
Wọ́n ló ń lọ Canada kò wọ́n lè ti
Ebi ńgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, ebi mo fi ṣe mo sọ̀rọ̀ níwájú pé ebi Naira Marley ò sí Nàìjíríà, Sam Larry ò sí Nàìjíríà nígbà tọ́rọ̀ ẹ̀kú Mohbad ṣẹlẹ̀. Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ kàn wọ́n, wọ́n ránṣẹ́ pé wọ́n ẹ máa bọ̀ nílé o.
Pé ẹ máa bọ̀, Àsìkò tó.
Wọ́n dẹ̀ wálé. Ebi wọ́n wálé, ká tó wá sọ pé ẹ tó wá jẹ́ yàwó tọ́jọ́ bímọ tó sì wà nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn dẹ̀ wà lórí ẹ̀, táwọn èèyàn ti ń pariwo.
Wọ́n sì wà ní custody àwọn ọlọ́pàá yẹn tó bá ṣe sọ̀rọ̀.
Olóòtú káwọn gbàgbé ìgbà kan táwọn èèyàn sọ pé wọn àfọ̀rọ̀ wá Wùmí lẹ́nu wò. Àwọn ọlọ́pàá tèmi gan wà láwọn tó bínú pé ah, àgàn ti ń bínú báyìí, kí ló dé pé wọ́n ń fi ipò ìyá Wùmí bọ Wùmí ní àbí báwo?
Àfìgbà tá a
Ṣùgbọ́n àtà ṣèwádìí, a rí pé no, iṣẹ́ ti lọ jìnnà.
Tàwárí tó wà ńbẹ̀ pé,
Òun la fi ń fàyàn àfi fàyàn létí pé ọ̀rọ̀ Wùmí kò sọ̀rọ̀ Wùmí.
àfikọ́ lọ́ọ́ dáríjì yẹn.
Ẹ jẹ́ ká ní fọkànbalẹ̀ pé Wùmí ò lọ ibì kankan. Bóyá láti ẹ̀ mọ̀, bóyá gan, bóyá Wùmí gan tiẹ̀, bóyá wọ́n tiẹ̀ invite ẹ̀ gan lónìí gan tá a mọ̀, bóyá wọ́n invite Wùmí tá a mọ̀, torí àwọn nǹkan kọ́ ló social media, kó má di pé wọ́n lọ máa gbé orí picture Wùmí sórí obìnrin míì ipe ẹ wọ́n rí bọ́dà wọ́n ṣe gbá, tọ́pọ̀lọpọ̀ àmọ́ sọ pé wọ́n ti mú Wùmí bọ́dà.
Tọ́ bá dẹ̀ ti gé ẹ̀ tí mo fún wọn edit orí yẹn ni.
Tọ́ bá tiẹ̀ wá mú àwọn kan sọ pé wọ́n mú Wùmí bọ́dà, àwọn kan sọ pé Interpol mú ẹ, tí Interpol bá dẹ̀ mú, Ó ti débi tó ń lọ nìyẹn tí Interpol mú ẹ.
Wọ́n rí fídíò send. Wọ́n rí. Àwọn kan ní Interpol ti mú. Ó ti débi tó ń lọ nìyẹn.
Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yìí, ẹ wọ́n ti mú Wùmí, tẹ́ bá wo ogun ẹ̀ lọ, wọn ní show fídíò.
Àdì fídíò.
Picture Wùmí nìkan ni wọ́n mọ̀ show.
Make una come here o. Ọyẹ ẹ̀ṣọ́ rẹ̀ kárí, ẹ̀ṣọ́ rẹ̀ kárí.
Ó dà pé Alhaji kò nìkan ti di blogger báyìí. Picture Wùmí nìkan ni wọ́n máa gbé jáde. Wọ́n á gbé picture Wùmí, wọ́n á gbé picture Naira Marley síbẹ̀, wọ́n á gbé picture ẹ ẹ Mohbad síbẹ̀. Wọ́n á ní Wùmí ti sá lọ sí Canada. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tí ò tó nǹkan ká máa fi distract wa. Ẹ jẹ́ ká ní fọkànbalẹ̀ pé mo tiẹ̀ fẹ́ jẹ́ pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àtàwọn diaspora ni mo tiẹ̀ ń fi ọ̀rọ̀ yìí tó létí pé tí a bá tiẹ̀ gba àwọn ọlọ́pàá Nàìjíríà gbọ́ mọ́ ní ti tẹ́lẹ̀, ẹ fi ọ̀rọ̀ yìí kọ, ẹ fi kọ́ ayé bọ̀bọ̀ lọ́rùn wípé àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n ń ṣiṣẹ́ wọn nítùbí ìlú mi.
Ẹ máa rí ibi tọ́rọ̀ yẹn máa já sí.
Wípé Wùmí ò lọ síbi kankan o. Ẹ wo, ẹ mẹ́ẹ̀ká tara wa, Wùmí ò lè lọ sí Badagry débi pé yóò cross sí Togo. Ẹ tí Benin, ẹ Benin.
Kò ń ṣe pé bóyá a sọ fún pé Wùmí ń bẹ nínú ilé ọ̀dọ̀ tiwa àbí bóyá àwa mọ ibi tó wà o, but ìta wa ń try láti sọ fún yín ni pé ọlọ́pàá gan ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀.
Lọ́ndà òfin.
Ah, ah, ọlọ́pàá wa ní kí Wùmí máa lọ sí ibo? So ẹjọ́ lọ́dọ̀ tiwọn, ẹjọ́ ti tán nìyẹn.
Ó la fi ń sọ fún wa pé ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tí àwọn Lagos State nìkan tí wọ́n handle mọ́, àbọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ tó ti dọ̀rọ̀ gbogbo àgbáyé ni.
Kò lè possible, ẹ fọkàn
Àdàmà sọ fún wa pé tó fi máa ọmọ Ghana gan níbi tá a wà yìí, wọ́n máa bí pé ẹ ọ̀gá, what about Mohbad issue? What about Mohbad case? Àdàmà sọ fún pé èmi kọ́ lọ́lọ́pàá o.
Mo lé mi kọ́ lọ́lọ́pàá.
Àwọn ó ti wà ní police custody, wọ́n handle case lọ́wọ́. Ibi tó bá jáde sí, gbogbo ìnàlẹ̀ máa gbọ́. Ẹ má jà parọ́ tara wa jẹ́, gbẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa. Ọ̀rọ̀ Mohbad ó ní headline news sí Ghana níbí yìí. Wọ́n ń follow ọ̀rọ̀ Nàìjíríà níbi tọ́rọ̀ Mohbad ń lọ. Òun náà sọ fún yín pé ọ̀rọ̀ Wùmí kò ṣe Wùmí. Wùmí ti di, ó ti di more than celebrity lọ, tó di pé yóò kàn dédé sá lọ.
Ó ti ẹ
Mo sọ pé Wùmí ò lè sá lọ sínú Badagry pé yóò lóun cross sí Benin Republic.
Àwọn Naira Marley gan máa sọ pé ẹ dúró, ọkọ èèyàn kú, àwa tá a jọ̀gá ẹ, ẹ pè wá ká máa bọ̀.
Táwọn Naira Marley go, àwọn lọ́ọ̀yà wọn á dìde sọ̀rọ̀.
Pé àwa tá a jọ̀gá ẹ̀ wá.
Meanwhile, ká má ṣe gbàgbé pé Prime Boy ó ní ká invite Wùmí wá o nípa ọ̀rọ̀ ẹ̀ngbà yẹn. So àwọ̀ àárín lè sọ fún yín lórí ètò pé wọ́n ti invite àbí wọ́n invite ẹ̀, ṣùgbọ́n àmọ́ pé ètò ń lọ lọ́wọ́ tọ́lẹ̀ ń ṣètò. So ṣé Prime Boy àwa wà ń bẹ̀, wọ́n wá sọ pé kí Wùmí travel tó dẹ̀ mọ́ pé ẹjọ́ wà tó náwó face látàrí àwọn Naira Marley, Sam Larry àti Prime Boy. So káwọn èèyàn wa ká má máa tẹ̀lé gbogbo ọ̀rọ̀ social media mọ́ àbí gbogbo ọ̀rọ̀ YouTube. Àní kẹ́ ẹ má wo, ṣùgbọ́n ètò ẹ bá wò, ẹ̀yin náà ti mọ ètò ń jẹ́ òótọ́ àti tó kù díẹ̀ káàtó àti tí kì í ṣe tòótọ́ nípa ọ̀rọ̀ Wùmí, bóyá ó sá lọ àbí Wùmí ò sá lọ. Ṣùgbọ́n ẹni táwọn mọ̀ tó àwọn èèyàn wa létí ni pé Wùmí ò sá lọ o, Wùmí wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àádẹ́ òun náà wọ́n máa invite ẹ, wọ́n dẹ̀ invite ẹ.
Kí ló fà tá a fi ní òsá lọ? Àti ìgbọ́ níbì kankan wípé Wùmí sá lọ, yàtọ̀ sí ẹnu àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní àdírẹ́sì tẹ́ fi lè trace wọn.
Àwọn tó dẹ̀ ń pè yìí.
Àti ẹ wo gbọ́n tó ń pè wá, àwọn mọ̀mọ́ mi ní ha, wọn làwọn ti fẹ́ lápá tẹ́sẹ̀ pé Wùmí ti ń sá lọ, ká má jẹ́ kó lọ ọmọ yẹn fún Mohbad. Ṣé ẹ iléeṣẹ́ QH Radio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Téèyàn bá ti wọ Ghana gbàrà, ẹ kàn type QH Radio, ẹ gbà sórí Google Map yín, yóò máa gbé yín bọ̀ wá síbi tá a wà ní. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a lè sọ nǹkan tójú wa ò tó, but ọ̀rọ̀ Wùmí, ìdí táwa ṣe àṣọ yín ò kọjá pé àti ìgbọ́ from a reliable source kankan pé Wùmí sá lọ. Lọ síbo?
Níbo ló fẹ́ gbà?
Òun àti ta níwájú ta ni àti ta ni?
Àti ta ni?
Ibo ló máa lóun lọ lásìkò tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀? Kò tí ì tóṣù 7 o.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n máa sọ pé ìyàwó ti free?
Ó ti free tiẹ̀, kó máa lọ.
Naira Marley àti Sam Larry dẹ̀ wà ń bẹ̀.
Prime Boy dẹ̀ wà ń bẹ̀.
Prime Boy dẹ̀ wà ń bẹ̀, nọ́ọ̀sì tó gún yàrá lábẹ́rẹ́ wà ń bẹ̀, spending kan tó pe nọ́ọ̀sì wà ń bẹ̀.
Nọ́ọ̀sì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni, ó wà ń bẹ̀.
Wọ́n bá ẹ̀yin náà jẹ́ ká jọ ròkínní wo, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, because ìyá wa náà ní bàbá wa dẹ̀ ní.
Ká máa lọ ní BP, olóòtú.
Ẹjọ́ torí Ọlọ́run, àwa sì nídìí yín o, because ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, kókó lẹ jẹ́ fún wa, olólùfẹ́ wa lè jẹ́. Àwa ò dẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣe yín ní ìgbà kankan. Àbí ọ̀rọ̀ ẹ̀ wá dé kí mò ń sọ?
Ah, olóòtú, ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ, torí ètò tẹ́ gbé jáde lálẹ́, inú tèmi nù pé ẹ gbé jáde látàrí pé àwọn tó ti pè yín yí pé báyìí kásá báyìí káwòdì, so ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn òun lè ṣe tètè gbé tó ìjáde pé, Bó ṣe ń lọ, bó ṣe ń lọ rè, torí tẹ́ bá ní pé ká mọ̀ mọ́rọ̀ ìjáde kílẹ̀ tó ṣú, ọ̀pọ̀lọpọ̀ ó gbàgbọ́ pé ah, ó dà pé n tí àwọn Alhaji Quadri tí wọ́n ṣe sọ̀rọ̀ jáde yìí, á jẹ́ pé ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn.
A gbọ́dọ̀ fi wọ́n lọ́kàn balẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ̀ á dà fún yín. Ìtí mo rò nìyẹn nígbà táwọn ènìyàn lẹ́ni pé mi, more than 10 people náà ti pè pé nǹkan mọ̀ tí ń ṣe àwọn. Mo ní kí ló tún dé? Mo tiẹ̀ fi màmá kan ṣe, mo ní màmá ṣe ẹ̀dẹ̀ lọ́wọ́ nukú Mohbad ẹ bá bu ẹ̀rìn wọn láwọn ò rírí. Mo ní kí ló tún wá ṣẹlẹ̀? Wọ́n ní Wọ́n ní Wùmí ti ń sá lọ ni, ẹ má má jẹ́ kó ọmọ wọn sá lọ, ẹ má má jẹ́ kó ọmọ wọn sá lọ. Mo ní à, èmi kọ́ lọ lọ́pàá.
Nígbà tí ìṣàgbolé ìfọ́nsí lòbù tí wọ́n Nígbà tí ìṣe Alájí, nígbà tí ìṣẹ́jú agbolé láti fọ́n sí lòbù tí wọ́n tí àwọn sọ pé ipe Wùmí sá lọ.
Mi ò ṣe custom, mi ò ṣe immigration. Mo ní Wùmí ò kò ń ṣe pé àmọ́ ibi tí Wùmí wà dẹ̀ mọ́ pé ibi tó jókòó sí, but ibi tá a gbàgbọ́ bó ti yẹ kó ṣẹlẹ̀, kò sí bọ́lọ́pàá ṣe lè fẹ́ descend ara wọn so low kan wá ní kó máa travel lọ.
Torí mi believe pé kò sí bẹ́jọ́ ẹ̀ ṣe lè máa lọ, wọ́n á máa need Wùmí ní station. In fact, ó Ó pẹ́ jù 2 days interval, bọ́wọ́ lè máa sọ fún wa pé a ti pe Wùmí sí station o, ẹ Wùmí tí ó wá station Monday o, a tún máa need ẹ̀ Wednesday.
Wọ́n lè má sọ fún yàn.
Kì í ṣe nǹkan táwọn ọlọ́pàá mọ̀ sọ fún gbogbo wa, torí pé iṣẹ́ wọn ni ká dẹ̀ fún wọn láàyè láti iṣẹ́ wọn títí di a fi máa rí òkodoro ọ̀rọ̀.
Ìdájọ́ òdodo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, ẹ ṣé gan ni nítorí pé ẹ ń tẹ̀lé wa, ẹ dẹ̀ ṣé gan ni nítorí pé ẹ gbàgbọ́ nínú wa. Ṣùgbọ́n àdéhùn kan táwa náà ṣe fún yín ni pé nítọ̀dọ̀ tiwa o, àwa ò ní já yín kulẹ̀.
Lágbọ́rọ̀ náà.
Àní já yín kulẹ̀. Òun la ṣe máa ń tẹnu mọ́ fún yín wípé iléeṣẹ́ QH Radio, ẹ̀yin lẹ ní. A ní slogan kan bí báyìí, ẹ̀mí ìmọ̀ bóyá ìṣẹ̀ ṣe wà ń bẹ̀, ayé bọ̀ ẹ̀ ká fáwọn èèyàn ní kíní yẹn tó bá ṣe wà ń bẹ̀. Ok, ó dà pọ̀ ń lélẹ̀, ó dà pọ̀ ń lélẹ̀. Ẹ jẹ́ kí n wò ṣe é kíní yẹn ò ju 5 seconds lọ, but mo máa jẹ́ kí ẹ gbọ́. Ẹ má jẹ́ káyé bọ̀bọ̀ gbọ́ ń bẹ̀ o, ẹ má fà yé bọ̀bọ̀ gbọ́ o.
QH Radio.
Rédíò mi.
Rédíò rẹ.
Rédíò gbogbo wa.
Ọ̀rọ̀ yẹn nìyẹn. QH Radio.
Rédíò yín.
Rédíò yín, rédíò mi.
Rédíò mi.
Rédíò rẹ.
Gbogbo wa ni.
Rédíò gbogbo wa.
Ni, bẹ́ẹ̀.
Ṣé wàrà wa bígbà tẹ kàn gbà wá ṣiṣẹ́ ọdún ẹ̀ fún wa salary o, àwa ò lè bínú, a máa san salary ara wa. Tẹ́ ẹ bá fún wa, a máa máa san fúnra ara wa. Ṣùgbọ́n ibi tá à ń lọ ni pé voice tí yín, nǹkan tẹ́yin bá ń sọ làwa ó máa sọ ń bí. Nǹkan tẹ́ bá rí pé ó ń go wrong níbì kan, ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹni QH Radio, ẹ̀yin ẹ sọ fún wa, àwa tá a jẹ́ spokesperson yín, káàdì bá yín gbé jáde. Pètò àwọn tó ní rédíò, wọ́n ní a sọ fún yín pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o. So ìdí nìyẹn, ọ̀rọ̀ Wùmí yẹn kò ń ṣe nǹkan tó yẹ kí a tó padà wà tó sọ fún yín. Ṣùgbọ́n àwọn kan bẹ tí pé àgàgà àwọn ìyá àgbà kan bẹ, àwọn yẹn ní tí pé wọ́n jókòó sílùú èbó tó yẹ kán máa jẹ wọn mọ́, kán rọra náà sẹ́ lẹ́jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ wọn.
Wọ́n láwọn ò lè sùn o.
Wọ́n láwọn ò lè sùn pé wọ́n lọ́rọ̀ Mohbad ti fẹ́ pa àwọn. Wọ́n ní bá ṣe àgbọ̀ pé Wùmí ti ń sá lọ, wọ́n láwọn kan wọ́n lórí fún àwọn dìde lójú oorun ni. Mo ní à, mọ̀mọ́ ẹ dákun, ìgbà ọlọ́mọ pa yín nìsín báyìí.
Àmì Ọlọ́run.
Ìgbà tá yín bá wá Tá wá gba justice fún Mohbad.
Tó wá kú nísìn. Justice Mohbad, bó lẹ́ ṣe yọ.
Tẹ wá gbọ́ pé Wùmí ò sá lọ bí kankan, ìdájọ́ ti lọ sẹ́yìn, pé táwa sọ ni pé ẹni báyìí, àlẹ́ ní Wùmí ló pa, àní Sam ló pa, àní Náírà ló pa, àní Prime Boy ló, àní nìkankan ló pa. Ṣùgbọ́n kinní kan táwa mọ̀ ni pé tó bá jẹ́ pé èèyàn ló pa Mohbad, ọwọ́ máa tẹ onítọ̀hún.
Àmì Ọlọ́run.
Àwọn ìjọba dẹ̀ máa fi mú, wọ́n máa fi mú onítọ̀hún fún fèrè.
Jófin ah.
Àwọn fèrè tẹ pé dídún tí ọmọ dún gan, ó ju àwọn fèrè tí ọmọ fọ́n gbọ́dún Christmas lọ. Àwọn fèrè tẹ pé igun ò ní gbọ́rú ẹ̀ rí. Dókítà kan tí wọ́n ló fipá bá ọmọ kan nìkan lò pọ̀.
Lò pọ̀.
A gbọ́ pé wọ́n ní wọ́n ti fún ní life imprisonment.
Imprisonment.
Wọ́n ti wà lórí ẹjọ́ yìí náà sí ti lọ bí ọdún kan.
Ó ti pẹ́ díẹ̀.
Ó ti pẹ́. Ṣùgbọ́n wọ́n dájọ́ yẹn sí pé tó bóyá ẹ̀wọ̀n gbére ni. Bóyá wọ́n ní kán lọ, ohun tí ọ̀sán lè padà wá sílé ayé ń bímọ. Wọ́n ní tán bá wá rìn nǹkan, gbogbo ẹ̀kọ́ náà rìn, gbogbo ẹ̀kọ́ náà rìn. A dẹ̀ sọ fún yín ká fọ̀rọ̀ Adédoyin náà kẹ́kọ̀ọ́. Lóòótọ́ ni kó tún lè mọ jà raburabu pé òun fẹ́ lọ appeal, bọ̀ wọ́n ti kọ́kọ́ ti dájọ́ òkú fún
Wọ́n ti dájọ́ kú fún un.
Wọ́n sọ pé àwọn mọ̀yàn, ó lẹ́sẹ̀, ó ní gbogbo ẹ̀. Ṣé ẹni téèyàn bá mọ̀yàn àbí tó bá lẹ́sẹ̀, àfi kó nítọ̀hún lu ẹsẹ̀ yẹn dáadáa ni o.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá tó pààyàn jọ Christmas last year.
Bẹ́ẹ̀ lọ́lọ́pàá náà, ṣé ẹ mọ̀ téèyàn bá lẹ́sẹ̀, àfi kó lu ẹsẹ̀ yẹn dáadáa. Ìjẹ́rìí ayé níjẹ́rìí àlùkìyà ọmọ ẹja máa lọ lé fọ̀nà ká tó pàdé lọ́la lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ QH Radio tẹ́ ń nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa lákì pé ẹ ṣeun, ojú òní tì yín láṣẹ Èdùmàrè. Gbogbo wa pátápátá, a ò ní mọ sáré ọmọ ànírọ́gùn káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀.
Àmín.
Kó tó dìgbà àtàjọ máa pàdé, èmi tí ń tòótọ́ Abímbọ́lá Lágbájú tí wòye mọ̀ sí ayé bọ̀bọ̀, ire o, ire kàbìtì.
Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, àdúpẹ́ lọ yín, ojú òde ní tì yín. Ṣùgbọ́n bí a ṣe ń kúrò lórí ètò òun náà la fi ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura, ìyẹn umura ti December, ẹ má gbàgbé pa sọ fún yín pé iléeṣẹ́ Kibla Time wọ́n ti ṣí ilẹ̀ báyìí. December ti dé tán, Gbogbo àwọn tẹ́jọ́ fẹ́ lọ sí Umrah December ti sanwó. Àwọn tí ò ti sanwó wọn tán, wọ́n ti sanwó wọn díẹ̀díẹ̀. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí Umrah December, ẹ tètè lọ máa sanwó yín, ẹ tètè pè wọ́n léṣe Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà wọn. Umrah December ti súnmọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí Umrah tinú àwẹ̀ náà, ẹ tètè máa sanwó. Àjì ọdún tó ń bọ̀ máa wọ́n gan, ìjọba ló sọ bẹ́ẹ̀. Ẹ tètè pè wọ́n léṣe Kiblatain kẹ̀bí ẹ lè pè àjì next year o, ẹ̀jọ̀ báwo ni package ẹ ṣe rí o? Ẹnì kan forúkọ yín sílẹ̀ pé wọ́n forúkọ yín lé omi ìpẹ́ fẹ́ sanwó ń sìn bọ̀tọ̀ kan yín abalẹ̀ pé ẹ ti wà lọ́ndà iléeṣẹ́ wọn. Canada ní head office wọn wà, all over the world. Ibi tẹ́ bá dẹ̀ ń gbé láti lè gbé yín lọ sí hajj àbí umura. Ẹ gba fóònù nọ́mbà wọn ká tó fi ìpolówó wọn káàdì ètò yìí nílẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa. Tí yín tòótọ́, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á tún pàdé lágbára Ọlọ́run tó bá di lọ́la. Ẹ ṣé o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.